Kábíyèsí Olùgbọ́n ti ìlú Orílẹ̀-Ìgbọ́n ní ìlú Ògbómọ̀ṣọ́ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ lọ́hùn, Ọba Francis Olúṣọlá Àlàó Kábíyèsí mà ti tú àṣírí lórí ìjà àti èdè àìyedè tàbí ká pè ní ìjà àgbà tó fẹ́ máa ṣẹlẹ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin kábíyèsí ikú bàbá yèyé Aláàfin Ọ̀yọ́, Ọba Abdulhakeem Abímbọ́lá Ọ̀wọ́adé Ọ̀wọ́adé àkọ́kọ́, àti kábíyèsí Olùbàdàn ti ilẹ̀ Ìbàdàn, Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́, tí Olúgbọ́n ti ìlú Orílẹ̀-Ìgbọ́n tó sì ti jẹ́ kó di mímọ̀ pé kò séwu lóko àfi gìrì àparò, kò síjà kan láàrin gbogbo àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́, àti wípé ìgbì tí olórí oko ìpínlẹ̀ Ọ̀yọ́ onímọ̀-ẹ̀rọ Ṣèyí Mákindé, ibi tí ó bá ti gbogbo àwọn lọ ni làwọn yóò bá lọ, táwọn yóò ṣàtìlẹ́yìn fún un kí wàhálà tàbí rògbòdìyàn kó má bàa máa ṣẹlẹ̀ láàrin àwọn lọ́balọ́ba ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Ẹ rántí pé ọ̀sẹ̀ tó kọjá yìí jẹ́ ọ̀sẹ̀ tó lápẹẹrẹ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, nítorí nǹkan tó fẹ́ dàbí gbọ́nmi sí omi ò tó fẹ́ ṣẹlẹ̀ láàrin Aláàfin Ọ̀yọ́ àti Olúbàdàn ilẹ̀ Ìbàdàn nígbà tí àwọn méjèèjì tí wọ́n pàdé níbi àdúrà ìbẹ̀rẹ̀ ọdún tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ tí wọ́n ṣagbátẹrù ẹ̀ lọ́jọ́ Ajé tí í ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tí ó kọjá yìí, tó sì jẹ́ pé níbi ayẹyẹ náà, níbi ètò ọ̀hún, ìní Ọba Ládọjà tó pẹ́ débẹ̀ ni ló ti dé síbi ayẹyẹ náà lẹ́yìn tó pẹ́ débẹ̀, tó sì jẹ́ pé nígbà tí Aláàfin Ọ̀yọ́ náwó sí kábíyèsí láti kí, níṣe ni Ọba Ládọjà kò bọ Aláàfin Ọ̀yọ́ lọ́wọ́, ètò di ariwo ńlá. Lẹ́yìn ọjọ́ bíi méjì mẹ́ta ìṣẹ̀lẹ̀ yìí ní gómìnà Ṣèyí Mákindé ti ìpínlẹ̀ Ọ̀yọ́ ìní òun náà ló tún ṣe ìfilọ́lẹ̀ ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́, èyí tí wọn kò jókòó pàdé ẹ̀ mọ́ tẹ́lẹ̀, tí gómìnà sì jẹ́ kó di mọ̀ pé òun ti yan Ọba Rashidi Adéwọ̀lú Ládọjà Àrùsà àkọ́kọ́ gẹ́gẹ́ bí alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ tuntun. Gómìnà jẹ́ kó di mímọ̀ o wípé kóun tó ṣe ìkéde náà, òun ti fi ọ̀rọ̀ lọ àwọn ọba mẹ́ta tó tóbi jù ní ìpínlẹ̀ Ọ̀yọ́, ìyẹn Aláàfin Ọ̀yọ́, Olúbàdàn ilẹ̀ Ìbàdàn àti Ṣọ̀ún ìlú Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọ̀gẹ̀ kẹta, tó sì ní àwọn mẹ́tẹ̀ẹ̀ta ló gbà wípé àwọn yóò jọ máa pín ipò alága ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́ láàrin ara wọn lọ́dún méjì méjì. Ṣá o, lẹ́yìn èyí ni Aláàfin Ọ̀yọ́ ló máa fún gómìnà Ṣèyí Mákindé lésì. Ó ní kò sóòótọ́ nu tó ń sọ, ó ní ò sẹ́ni tó fọ̀rọ̀ lóhun tàbí ibi tóun ti bẹ́nikẹ́ni ṣàdéhùn wípé òun yóò máa bá àwọn èèyàn àwọn ọba ẹgbẹ́ òun pín ipò alága lọ́balọ́ba, nítorí pé Aláàfin ó fẹ́ wà nípò alága títí ayé ni. Tó sì jẹ́ pé ọ̀rọ̀ yìí ni ló ti ń di ìpò sínú láàrin Ọba Ládọjà àti Aláàfin àti láàrin ìgbìmọ̀ lọ́balọ́ba ìpínlẹ̀ Ọ̀yọ́. Nígbà tó ń sọ̀rọ̀, Olúgbọ́n tìlú Orílẹ̀-Gbọ́n, Ọba Francis Olúṣọlá Àlàó jẹ́ kó di mọ̀ pé àwọn ti faramọ́ ìgbésẹ̀ Mákindé láti jẹ́ kí Olúbàdàn kó máa ṣe alága wọn lọ. Ó láwọn fọwọ́ sí, àwọn yóò sì ṣàtìlẹ́yìn fún Olúbàdàn, àti wípé àwọn yóò rí i pé kò sí wàhálà tàbí ìjà tàbí èdè àìyedè kankan láàrin gbogbo àwọn táwọn jẹ́ ọba ní ìpínlẹ̀ Ọ̀yọ́.